You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwa tí a wà lórí ìkànnì yìí àti gbogbo àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. Ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ burúkú tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 tí a wà nínú rẹ̀. Ọjọ́ burúkú èṣù gbomi mu ni ọjọ́ tí àwọn ènìyàn ìlú Ọ̀wọ̀ àti ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ àti ìpínlẹ̀ Ondo kò lè gbàgbé, àti pàápàá jùlọ ọjọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà kò lè gbàgbé ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022, ọjọ́ tí àwọn agbébọn kọ́ra tán ya bo ilé ìjọsìn St Francis tó wà ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ ká wo arákùnrin yìí. Arákùnrin yìí wà nínú ìbànújẹ́ gẹ́gẹ́ bí ó ṣe ń sọ fún wa wípé òun wà nínú ìbànújẹ́ nígbà tí òun gbọ́ pé òun pàdánù àbúrò òun àti ọmọ rẹ̀ nínú ìkọlù tí àwọn agbébọn kọ́ra ṣe ní ilé ìjọsìn náà. Ó ní nítorí ìkọlù tí àwọn agbébọn kọ́ra ṣe ní ilé ìjọsìn St Francis níbi tí wọ́n ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó sì fi mọ́ pẹ̀lú àwọn ọmọdé náà. Arákùnrin tí à ń wò yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Cletus Okafor, tí àbúrò rẹ̀ àti ọmọ àbúrò rẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó jẹ́ kó di mọ̀ wípé òun gba ìpè wípé àwọn agbébọn kọ́ra ti pa àbúrò rẹ̀ àti ọmọ rẹ̀ nínú ìkọlù ọ̀hún. Ó sọ ó ní wípé nígbà tí òun yóò fi dé ilé ìjọsìn yìí, àwọn méjèèjì ni òun bá pẹ̀lú ọta ìbọn ní ara wọn. Ó ṣàlàyé pé òun bá ojú ọta ìbọn ní ẹsẹ̀ àti àyà àbúrò òun, ṣùgbọ́n orí àti ẹsẹ̀ ni wọ́n ti yìnbọn mọ́ ọmọ rẹ̀.
I'm in Owo here. I'm a businessman.
Ẹ Yorùbá, Yorùbá. Ó dà ẹ.
Èmi mo ń ṣe business ní Ọ̀wọ̀ bí. Mo ti wà lọ́wọ́ more than 20 years now.
Ó dà. Ó ti tó 20 ọdún tẹ́ ti wà nílùú Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ṣé ó ní ẹbí yín kankan tí ó fara pa tàbí tó fa àbí tí ìṣẹ̀lẹ̀ yìí kàn?
Bẹ́ẹ̀ni, àbúrò mi àti ọmọ ẹ̀ kan.
Ẹ ṣàlàyé fún wa.
Mo wà ní church, Anglican church mo ń lọ. So ìgbà tí mo wà ní church, mo dey off phone mi. Ìgbà tí a ti close ní church, mo wá tàn phone. First phone tí mo gbé, call tó wọlé, mo gbọ́ pé, "Come to St. Francis Church, your brother, àbúrò ẹ̀ ó ti kú." So mo wá rush débẹ̀. Ìgbà tí mo débẹ̀, mo wá rí pé àbúrò mo ti wà ní church yẹn, ó ti kú sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. So ìbọn yẹn bọ̀ ní àyà àti òdodo ẹ̀. So ọmọ ẹ̀, wọ́n ìbọn ọbọ̀ lórí, wọ́n forí ọmọ ẹ̀. So from there, mo wá gbé mọ́tò, mo wá gbé wọn sí mortuary FMC. Ní church wa, ìgbà tá a ti close ní church, a wà ní church St Anglican Church, Igbo speaking.
Ibẹ̀ lẹ́yìn lọ?
Ibẹ̀ mo ń lọ.
Àwọn dẹ̀ ń lọ sí Methodist.
Àbúrò mo ń lọ St. No, St. Francis Catholic Church Ọ̀wálùwà ló ń lọ.
Ni àwọn ń lọ. Ibo lẹ́yìn lọ? Church ibo lẹ́yìn lọ?
Èmi ń lọ Anglican Church ní Bishop Court lọ́wọ́ bí.
Ibẹ̀ náà.
Ọ̀gá, kò easy for anybody because àwọn tó ń pa ẹ̀bẹ̀ yẹn ó pọ̀ gidigidi. Àwọn ẹgbẹ́ tó ń pa ẹ̀bẹ̀ yẹn ó ju 100. Even if you go to emergency now, there is some people, àwọn kò ṣe wà ní emergency báyìí tí àwọn kan wọ́n lè survive rẹ̀. So this kìíní yẹn, ah, mo ní fídíò ìgbà tí mo lọ sí, ìgbà tí mo wọ ní church yẹn, àwọn òkú tó wà nílẹ̀ wọ́n ju 50. So mo kàn ṣàgbé àbúrò mi àtọmọ ẹ̀, mo gbé wá sí mortuary. So mo sọ àwọn tó pọ̀ pọ̀ tó bá ti lọ sí other hospital like St. Louis and government hospital yẹn tó wà lókòwò yẹn, àwọn people tó pọ̀ pọ̀. One of my brothers sef, one of my senior brother wọ́n wà involved, àní wọ́n mọ àní wọ́n wà ń bẹ̀, wọ́n pa ọmọ again. Ìyẹn wà ní St. Louis báyìí, bẹ́ẹ̀ náà gbé sí mortuary. So àwọn gbò tí kìíní wà fẹ́ tó pọ̀ gidigidi o.
Ó dáa. Ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run jẹ́ ká rírọ ẹ̀ mọ́ sà.
Àmín sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Cletus Okafor.
Níbo la wà yí báyìí?
Àwọn ní FMC mortuary.
Ó dáa. Kí lẹ fẹ́ kí ìjọba ṣe lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí?
Mo fẹ́ kí ìjọba kan gbé ẹsẹ̀ gidi o, kí irú kìíní má ṣẹlẹ̀ mọ́, kí irú kìíní yẹn. This my first in history lọ́wọ́ bí mo ti wà ní bí 20 ọdún, mi ò tí ì gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí rí.
So kí ni ó yà mí lẹ́nu, ìṣẹ̀lẹ̀ yìí gan ó yà mí lẹ́nu, mo wà shock gidigidi gidigidi. So kí ìjọba kó mójú tẹ́lẹ̀, kó wo nǹkan tó lè ṣe fún àwọn tí kìíní affect, and kó dẹ̀ fún wa ní security, kí security kó wà lọ.
Ẹlòmíràn tí òun náà farapa nínú ìṣẹ̀lẹ̀ burúkú yìí, ìyẹn Alex Michael, ó sọ fún àwọn oníròyìn wípé òun kò rí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ rí láti ìjọ́ tí òun ti lọ sí ilé ìjọsìn náà. Ó ṣàlàyé pé òun sáré fi ara òun pamọ́, ṣùgbọ́n ẹsẹ̀ òun tó yọ síta ni àwọn agbébọn kọ́ra náà yin ìbọn mọ́. Alex Michael ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n rí òun náà ni wọ́n yìnbọn mọ́, àti ọmọdé àti àgbà. Ó ní látọjọ́ tí òun ti wà ní ilé ayé, òun ò rí irú ìṣẹ̀lẹ̀ náà rí, tí òun sì gbàdúrà pé Ọlọ́run ní jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ burúkú bí èyí kí ó ṣẹlẹ̀ mọ́. Ìjọba ìpínlẹ̀ Ondo ti wá kéde fífa àsíá dé ìdajì fún ọjọ́ 7 láti ṣọ̀fọ̀ àwọn tí ó forí sọta ìṣẹ̀lẹ̀ burúkú yìí. Gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ti pàṣẹ pé kí wọ́n fa àsíá Nàìjíríà dé ìdajì nípìnlẹ̀ náà láti iléeṣẹ́ ìjọba gbogbogbò. Ọjọ́ 7 ni àwọn ò fi ṣe fífa àsíá náà dé ìdajì láti ṣe ọ̀fọ̀ àwọn ènìyàn tó forí sọta nínú ìṣẹ̀lẹ̀ burúkú yìí ní ilé ìjọsìn ní ìlú Ọ̀wọ̀. Bákan náà ni àwọn ilé ìwòsàn tó ṣàgbákò ìṣẹ̀lẹ̀ burúkú yìí tí wọ́n gbé àwọn tó farapa àti òkú tí wọ́n gbé wọn lọ, wọ́n ti fọ̀rọ̀ síta o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn nílò ẹ̀jẹ̀ fún àwọn tí ó ṣàgbákò ìkọlù yìí. Ọ̀pọ̀ òkú ló sùn tí ọ̀pọ̀ èèyàn sì fi ara pa nígbà tí àwọn agbébọn kọ́ra kọlù ìjọ Àgùdà St Francis nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Àárọ̀ ọjọ́ Àìkú lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí àwọn agbébọn kọ́ra darapọ̀ mọ́ àwọn olùjọ́sìn. Àwọn agbébọn kọ́ra yìí ni a gbọ́ pé wọ́n yin àdó olóró àti ìbọn láti ṣe àwọn ènìyàn tó wà ní ilé ìjọsìn náà ní ìjàmbá. Òkú àwọn ènìyàn tó gbẹ̀mí mì àti àwọn ènìyàn tó farapa ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn méjì ńlá tí ó wà ní ìlú náà fún ìtọ́jú. Nígbà tí a kàn sáwọn ibùdó ìtọ́jú aláìsàn méjì tí wọ́n gbé àwọn ènìyàn náà lọ, a bá àwọn olùtọ́jú aláìsàn náà sọ̀rọ̀ tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí nílé ìwòsàn ìjọba àpapọ̀, ìyẹn FMC Ọ̀wọ̀ àti ilé ìwòsàn St. Louis. Wọ́n bẹ̀bẹ̀ fún àwọn aráàlú àti àwọn ènìyàn láti wá fún àwọn ènìyàn tó farapa nínú ìkọlù náà ní ẹ̀jẹ̀ kí àwọn lè dóòlà ẹ̀mí wọn. Ọ̀gá àgbà fún ilé ìwòsàn FMC Ọ̀wọ̀, ìyẹn Dókítà Ahmed Adéagbo, sọ fún wa pé èèyàn 6 ló ti jáde láyé ní nǹkan bíi aago 1 ọ̀sán. Ó sì fi kún pé àwọn ènìyàn tó tó 20 gba ìwòsàn lọ́wọ́ ní ilé ìwòsàn náà yàtọ̀ sí àwọn ènìyàn tó wà ní ilé ìwòsàn mìíràn. Ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ondo tí tún ṣe ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ níbi tí ìkọlù náà ti wáyé, ó yára kánkán mórí lé ọ̀nà ilé ìjọsìn tí ìjàmbá náà ti ṣẹlẹ̀. Ṣe ni gómìnà Akérédolú ń tara pòrò nígbà tí ó fojú gan ní ẹ̀jẹ̀ àwọn ènìyàn ní ilẹ̀ àti ọṣẹ́ tí àwọn agbébọn kan ra ṣe ní ilé ìjọsìn náà. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lásìkò àbẹ̀wò rẹ̀, Akérédolú ní ìṣẹ̀lẹ̀ yìí ba òun nínú jẹ́ púpọ̀ tó sì da omi tútù sí òun lọ́kàn pẹ̀lú. Ó fi kún un pé èrè ìdí nìyí tí òun fi kúrò ní Àbújá wá sí Ọ̀wọ̀, bí ó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò abẹ́nú láti yan ọmọ òye fún ipò ààrẹ ti dojú ọ̀gbagadè ní ìlú Àbújá. Àmọ́ gómìnà Akérédolú ṣàlàyé pé kí àwọn tó wà l'Àbújá kí wọ́n máa ṣe ètò tí wọ́n ń ṣe lọ, èyí tó kan òun jùlọ ni òun wá mójútó yìí. Bákan náà ni gómìnà ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn aráàlú láti má ṣe gbẹ̀san ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́ ara wọn nípa kíkọlù àwọn ẹ̀yà Haúsá àti Fúlàní tó wà ní agbègbè wọn. Ó wá tara pòrò pé erémọdé lásán ni àwọn ohun tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà sí ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ lọ́jọ́ Àìkú yìí o. Gómìnà Akérédolú ó wá ní wípé ẹ̀yin ọmọ ìlú Ọ̀wọ̀, ẹ jọ̀wọ́ ẹ má gbẹ̀san o, ẹ má ṣe kọlu àwọn Haúsá tó yí yín ká, ẹ jẹ́ kí àwọn agbófinró kí ó ṣiṣẹ́ wọn, ẹ má jẹ́ kí a sọ ọ̀rọ̀ yìí di ogun. A ti ń tọpinpin àwọn tó ṣe ìṣẹ̀lẹ̀ burúkú yìí, a ti ń tọpinpin wọn lọ́wọ́lọ́wọ́. Gómìnà Akérédolú ní wípé ó jọ pé inú àpáta kan tí ó wà ní ojú ọ̀nà Òtẹ́ ni àwọn kọ̀dọ̀rọ̀sí náà farapamọ́ sí, àmọ́ o, a ó wá wọn jáde láìpẹ́, wọn yóò sì fi ojú winá òfin. Irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí kò ní wáyé mọ́ nítorí a kò lè farada irú rẹ̀ mọ́.
Ọlọ́run yóò tu àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ sí, Ọlọ́run yóò tù wọ́n nínú, yóò sì bá wa dẹ́kun ìṣẹ̀lẹ̀ burúkú yìí. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.